Hallelujah.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ pé Ọlọ́run tún fún wa ní ọjọ́ tuntun yìí. A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé káàbọ̀ sí ètò Orísun Ojoojúmọ́ ti ọjọ́ òní. A sì gbà ní àdúrà wípé Ọlọ́run tí ó ti ń bùkún wa láti ìgbà yìí wá kò ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù.
Àmín.
Ọjọ́ 27 oṣù kínní ọdún 2023, a sì gbàgbọ́ wípé Ọlọ́run yóò bùkún wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Àwa gbàdúrà wípé bí a tún ti fẹ́ wo ọ̀rọ̀ yín ní òní, ẹ fi ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ jẹ́ kí ó wọnú ọkàn wa.
Àmín.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó sì yé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Kókó ọ̀rọ̀ tí òní ni ó sọ wípé ṣọ́ra fún ojúsàájú. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a ó gbéyẹ̀wò òun ni ìwé Genesis orí 37.
Jákọ́bù sì jókòó ní ilẹ̀ bàbá rẹ̀ tí í ṣe àtìpó, àní ilẹ̀ Kénáánì. Wọ̀nyí ni ìran Jákọ́bù. Nígbà tí Jósẹ́fù di ẹni ọdún 17, ó ń ṣọ́ agbo ẹran pẹ̀lú àwọn arákùnrin rẹ̀. Ọmọdé náà sì wà pẹ̀lú àwọn ọmọ Bilha àti pẹ̀lú àwọn ọmọ Silpa, àwọn aya bàbá rẹ̀. Jósẹ́fù sì mú ìyìn búburú wọn wá irú fún bàbá wọn. Ísírẹ́lì sì fẹ́ Jósẹ́fù ju àwọn ọmọ rẹ̀ lọ nítorí tí ń ṣe ọmọ ogbó rẹ̀. Ó sì dá ẹ̀wù aláràbarà aṣọ fún un.
Ẹ ṣé. Látinú ibi kíkà wa yìí àti gẹ́gẹ́ bí àkòrí tí à ń gbéyẹ̀wò ní òwúrọ̀ yìí tí ó sọ wípé kí a ṣọ́ra fún ojúsàájú, ìkìlọ̀ ní ọ̀rọ̀ yìí jẹ́. A ti kà nípa ọ̀rọ̀ yìí náà bí ọjọ́ 2 sẹ́yìn báyìí tí a ti sọ nípa ìwà Jákọ́bù Ísírẹ́lì sí àwọn ọmọ rẹ̀, pàápàá jùlọ bó ṣe fẹ́ Jósẹ́fù ju àwọn ọmọ rẹ̀ tó kù lọ. Ó dàbí ojúsàájú. Ìdí tí Ísírẹ́lì fi sọ wípé tó fi rò wípé ó yẹ kóun fẹ́ràn Jósẹ́fù ju àwọn ọmọ rẹ̀ tó kù lọ ni nítorí pé ó jẹ́ ọmọ tó bí lọ́jọ́ ogbó rẹ̀. Ọjọ́ ogbó tó fi wá bí ló fi ń kẹ́, ó wá daṣọ aláràbarà tó yàtọ̀ sí ti àwọn arákùnrin rẹ̀ tó kù fún un. Eléyìí jẹ́ kó jẹ́ ojúsàájú, ó tún fẹ́ràn rẹ̀. Èyí mú kí inúnibíni, ìkórìíra ẹni, ìkorò inú kó wà látọ̀dọ̀ àwọn arákùnrin Jósẹ́fù sí Jósẹ́fù. Ó tún wá jẹ́ ìṣe Jósẹ́fù náà pé kí Jósẹ́fù náà tún wá máa mú àwọn ìròyìn búburú bíi pé àwọn òbí, àwọn ẹ̀gbọ́n mi wọ́n máa nà mí, àwọn ẹ̀gbọ́n mi wọn ò fáwọn ẹran yẹn lóúnjẹ dáadáa, àwọn ẹ̀gbọ́n mi wọ́n bá wọn tó wà ní oko tiwọn tí wọ́n da ẹran tiwọn, wọ́n bá wọn jà. Bàbá mi, àwọn ẹ̀gbọ́n mi rí ni wọ́n tà lára wọn, wọ́n tà lára ẹran kan tó ṣẹ̀ṣẹ̀ bímọ, wọ́n tà, wọ́n ti kówó ẹ̀dá dání. Oríṣiríṣi àwọn ìròyìn búburú bẹ́ẹ̀ yẹn Jósẹ́fù náà wá máa mú bí òfófó fún bàbá rẹ̀. Bàbá rẹ̀ náà wá fẹ́ràn ẹ̀ jù, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn ibi tó yọrí sí kò dáa. Ojúsàájú yìí bímọ re, ọmọ burúkú ni màá bí. Èyí mú kí àwọn ẹ̀gbọ́n Joseph àtàwọn arákùnrin rẹ̀ kí wọ́n kórìíra rẹ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni ò jẹ́ kó kán pa á. Díẹ̀ ló kù bí ò bá jẹ́ ti Benjamin tó ní ẹ má jẹ́ ká pa, ẹ jẹ́ ká kúkú ta. So àlùfáà, ọ̀rọ̀ rẹ o, ojúsàájú.
Gẹ́gẹ́ bí a ti rí, ọpẹ́lọpẹ́ Rúbẹ́nì, wọn ò bá ti pa á, torí nígbà tí wọ́n rí i tó ń bọ̀ lọ́nà, wọ́n ní alálàá nìní.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí a pa á.
Yes.
Ṣùgbọ́n nítorí pé Rúbẹ́nì ó jẹ́ àkọ́bí, ó ní kí la fẹ́ fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe, ló bá ṣe tà á jáde, nítorí pé bàbá rẹ̀ ó fi ìkan kẹ́ àwọn ẹlòmíràn.
Ó fi kẹ́.
So ará nínú Olúwa, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, gẹ́gẹ́ bí òbí àbí ọ̀gá lẹ́nu iṣẹ́, tá a bá tiẹ̀ fẹ́ràn èèyàn kan, a gbọ́dọ̀ fi wọ́n fún gbogbo ẹlòmíràn, torí pé ó lè mú àkóbá wá fún ẹni tí a sọ pé a fẹ́ràn rẹ̀. So torí náà, a gbọ́dọ̀ kíyèsára níbi iṣẹ́ wa, nínú ẹbí wa. A gbọ́dọ̀ rí pé a fi ọmọ kan, a fi kẹ́ ẹlòmíràn. Mo gbàdúrà pé Olúwa nínú àánú rẹ̀ yóò fún wa lórí ọ̀fẹ́ láti ṣe ohun tí ó tọ́.
Àmín. Bó ṣe rí náà nìyẹn o. Ká ṣe ohun gbogbo bó ti tọ́, ká rí i pé àwọn ọmọ wa bákan náà la ṣe ń ṣe fún wọn, ká má ṣe fún kan jù kan lọ.
Ẹ̀yin ọ̀gá níbi iṣẹ́, ẹ rí i dájú pé ẹ fẹ́ ọmọ ọ̀dọ̀ kan jù kan lọ. Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, ìpalára là ń kòtò ìpalára là ń gbẹ́ o. Ẹ̀yin ìpalára àtẹ̀yìn ẹ̀yin ikú là ń ṣàbálẹ̀ lórí. Nítorí náà, mo rọ̀ ọ́, ìwọ olùgbọ́ wa ní àárọ̀ yìí, ṣọ́ra fún ojúsàájú o. Má ṣe ojúsàájú ènìyàn tó torí pé ẹ̀ṣẹ̀ ni ojúsàájú pàápàá jẹ́ fún Ọlọ́run. Bóyá o ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ọjọ́ òní ọjọ́ ìpè sí ìrònúpìwàdà ni o, kúrò nínú ìwà ojúsàájú gbogbo. Ẹ̀yin ọkọ nílé, ẹ ṣọ́ra fún ojúsàájú. Bó ṣe ń ṣe sí àwọn tẹ́jọ́ wà níbi iṣẹ́, o ò ṣe bẹ́ẹ̀ sáyà ẹ̀ ńlé. Àìmọye owó ló ń ná síta. Táyà ilé bá dẹ̀ béèrè, wà ní kò sí kò sí ló ń pariwo. Tí ọmọkùnrin bá délé tó bá wá béèrè owó láti iléèwé, kò síbi tó lè wá lọ sí. Ṣùgbọ́n tó bá ti jóbìnrin, gbogbo lọmọ o, gbogbo lọmọ. Nítorí náà, ẹ̀yin ará nínú Olúwa, ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká yí padà lónìí kúrò nínú gbogbo ìṣe àti ìwà ojúsàájú gbogbo. Ọlọ́run yóò sì tẹ́wọ́ gbà wá bí a bá lè ṣe bẹ́ẹ̀. A ò sì ní jìn sọ́fìn ìparun ibi tó lè ti ibi ojúsàájú jáde. Àlùfáà.
Àmín. Bákan náà, a gbọ́dọ̀ kọ́ bí a ti ń dáríjì ni, torí pé kí ni tí kò sí bí a lè bá ṣe máa bára wa rìn tí ò ní sí èdè àìyedè nígbà míì. So nítorí náà, tí ọmọ rẹ bá ṣẹ̀ ọ́ gẹ́gẹ́ bí òbí, dáríjì. Bí ọkọ bá ṣe aya, dáríjì. Bí aya bá ṣe ọkọ, a ní láti kọ́ bí a ti ń dáríjì ara wa. Nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 20 sí 21, ó wí pé bí ebi bá ń pa ọ̀tá rẹ,
fún lóúnjẹ.
Bí òǹgbẹ bá ń gbẹ, kó fún ní omi. Nípa ṣíṣe bẹ́ẹ̀, a ó kó ẹ̀yìn iná lé e lórí. Ó ní má ṣe jẹ́ kí búburú ṣẹ́gun rẹ, ṣùgbọ́n fi
rere ṣẹ́gun búburú.
Nígbà tí a bá ṣe bẹ́ẹ̀, àlàáfíà yóò wà nínú ilé wa, yóò wà nínú ìjọ, yóò wà ní àwùjọ wa. A ó sì gbé ìgbé ayé àlàáfíà. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ láti ṣe èyí, Olúwa yóò fi fún wa o.
Gbogbo ẹ̀yin gbanisíṣẹ́ gbanisíṣẹ́, ẹ jẹ́ á ronú sí o. Àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ láti inú Orísun ojoojúmọ́, ẹ bẹ́ẹ̀ ṣe ń lọ sọ́fíìsì lónìí, ẹ lọ ronú nípa ẹ̀. Àwọn tó tá a mọ̀ pé wọ́n yege, wọ́n dẹ̀ kójú wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn la máa ń júwe wọn dà sígbó. Ojúsàájú nílé iṣẹ́ gbogbo, ẹ jẹ́ á kíyèsí. Bórílẹ̀-èdè wa ó bá tòrò, bórílẹ̀-èdè wa ó bá dáa, ẹ jẹ́ á pa ojúsàájú tí ká gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Orílẹ̀-èdè wa yóò dára o, àwùjọ wa yóò dára o, gbogbo wa pátápátá, Ọlọ́run yóò sì sọ wá di ẹni ìtẹ́wọ́gbà níkẹyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ máa wí tẹ̀lé mi. Ràn mí lọ́wọ́, Olúwa.
Ràn mí lọ́wọ́, Olúwa.
Láti dáríjì àwọn tí ó ṣẹ̀ mí.
Láti lè dáríjì àwọn tí ó ṣẹ̀ mí.
Fún mi ní agbára.
Fún mi ní agbára.
Láti kọ ojúṣàájú sílẹ̀.
Láti kọ ojúsàájú sílẹ̀.
Mo dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Mo dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Olúwa Ọlọ́run aláàánú, a fi gbogbo olùgbọ́ ọ̀rọ̀ rẹ lé ọ lọ́wọ́ àti àwa náà. Oore ọ̀fẹ́ láti kojú ìjà sí ojúṣàájú nínú ilé, nínú ẹbí, nínú ìjọ àti ní àwùjọ wa, Olúwa jọ̀ọ́ fi fún wa.
Àmín.
Ràn wá lọ́wọ́ láti kọ́ bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá.
Àmín.
Kí àwa náà ká ba lè rí ìdáríjì gbà lọ́dọ̀ rẹ.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hallelujah. Àmín.
Aláàánú jùlọ, a dúpẹ́ nítorí pé o ti fọ̀rọ̀ rẹ bọ́ wa lónìí. Agbára láti fi ọ̀rọ̀ yìí sójú ṣe bí a ṣe ń jáde lọ síbi iṣẹ́ oúnjẹ ọjọ́ wa lónìí, Olúwa jọ̀ọ́ fi fún wa.
Àmín.
Níkẹyìn, kà wá yẹ láti lè bá ọ jọba.
Àmín.
Nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì gbàgbọ́ wípé Ọlọ́run ti tún bùkún yín lọ́jọ́ òní nínú ètò yìí. Ǹjẹ́ bí ẹ bá ti di ẹni ìbùkún, ẹ jẹ́ ká gbìyànjú láti fi fọ́nrán yìí ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn wa gẹ́gẹ́ bí ìṣe wa. Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́ ni yóò máa pèsè fún ọ o, ni yóò sì máa pèsè fún wa.
Àmín.
Fi ránṣẹ́, ìbùkún tó tayọ yóò sì tọ̀ wá. Ẹ ṣé púpọ̀, Ọlọ́run yóò bùkún fún yín. Ó dàbọ̀.